Bá ti rí tíṣà tó rí olùkọ́, ó máa ti size ẹ̀ up, á ti wò ó pé ẹni yìí, bóyá iṣẹ́ olùkọ́ ló ń ṣe, torí irú aṣọ tó máa wọ̀. Olùkọ́ mélòó lẹ rí tó ń wọ boutique tó lọ ra aṣọ? Olùkọ́ mélòó lẹ máa rí pé ó lọ ra bàtà gidi? Ẹ máa rí olùkọ́ tó jẹ́ pé bàtà ẹ ti jẹ kúmbà. Ẹ rí olùkọ́ tó jẹ́ pé aṣọ tó ń wọ̀, àgùntàn òpaṣọ ìṣídà ni. Wọ́n ti mú aṣọ ẹyọ kan mọ́ olùkọ́ mi. Ẹ wo kọ́là ọrùn aṣọ olùkọ́, ó ti dìdàkudà lọ́wọ́ pé aṣọ yẹn kan náà ló ti ń wọ̀ bí ọdún 3 4 sẹ́yìn. Kí ló fà tá ní nǹkan tó da òun? Ṣé ẹni yẹn, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ nǹkan tójú ẹ̀ rí nílé ẹ̀kọ́ kó tó di pé ó graduate. Àwùjọ wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin adarí wa, ẹ jọ̀ọ́, ẹ rí sí ọ̀rọ̀ àwọn olùkọ́ àti ìdarí ilé ẹ̀kọ́ lápapọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ kàńdá inú ìrẹsì gẹ́gẹ́ bí àwọn adarí ilé ẹ̀kọ́ yìí, nítorí pé kò sí ètò láti ọ̀dọ̀ ìjọba láti mójútó àwọn ilé ẹ̀kọ́ yìí ni oníkálukú ṣe ń ṣe bó ṣe wù wọ́n. Ó wá di irúwá ògìrì wá. Àtàwọn tó ní bẹ̀rù Ọlọ́run o, àtàwọn tó tiẹ̀ ní òye àti darí ilé ẹ̀kọ́, gbogbo wọn náà ń rọ́ sí i, torí pé ó ti di tọ́rọ́ fọ́nkálé. Gbogbo èèyàn ló fẹ́ darí ilé ẹ̀kọ́, ló fẹ́ jókòó ní ọ́fíìsì, kíchà wọn máa yí báyìí, kó máa yí sọ̀tún, kó máa yí sósì, kọ́ ní àtà ní proprietor àwọn nìyẹn ń bẹ̀ yẹn. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ẹ sọ̀pàkọ́lùkẹ́ àwọn tó ń ṣiṣẹ́ fún yín, tẹ́ ń jẹ owó yẹn, tẹ́ ń jẹ mọ́lẹ̀, tẹ́ ẹ tún mú owó wọn, tẹ́ lọ fi ń kọ́ mansion sí Àjà, tẹ́ lọ fi ń kọ́ sí Lẹ́kí, ẹ ń lọ Canada bí ẹni lọ ẹ̀kúlé ilé yín ni. Àwọn tó ń ṣiṣẹ́ owó yẹn, ẹ̀ẹ́dẹ̀ san fún wọn lákòókò kẹ̀kẹ́ san. Ó ní àsìkò kan, mo bá ẹnìkan ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́. Ó jẹ wá ní owó bí oṣù 3. Ó wá ń parọ́ fún wa pé, ẹ má bínú sí mi o, àwọn òbí ni o, wọ́n jẹ wá lówó ni o, kíní kan kíní kan o. Àwọn òkúkú mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àṣà à ń retí náà ni pé ìgbà tó bá ti sán náà náà sán, à ń pọ́n láṣọ ni bíi àparò. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ọ̀rẹ́yìn la gbọ́ pé bàbá yìí kó owó wa, ṣé ló lọ́ọ́ fi ń kọ́lé síbì kan. Orí afẹ́fẹ́ ni mo ti ń sọ̀rọ̀ yìí. Èmi ò lè jókòó ń bí kí n máa parọ́, torí pé gbogbo nǹkan tá a bá ti ṣe láyé yìí la máa jíyìn níwájú Ọlọ́run nígbà tá a bá parí ìrìn àjò wa láyé yìí. Bàbá yìí kó owó oṣù wa, ó lọ fi ń kọ́lé níbì kan. Àsìkò kan náà tún wà tó jẹ́ pé ìyàwó ẹ̀ ó ṣe ọjọ́ ìbí. Àwọn kan máa tẹ́tí sí wa lọ́wọ́lọ́wọ́ tó mọ̀ ń pa ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ìyàwó bàbá yìí tí wọ́n jọ ń darí ilé ẹ̀kọ́ yẹn, torí pé wọn ní wọn lóko wọn lódò, ìyẹn nìkan náà gbójúlé o, wọ́n jókòó pa síbẹ̀ ni. Mi ò ní kó má jókòó, àwọn náà ní nǹkan wọn. Ṣùgbọ́n ìyàwó bàbá yìí ó ṣe ọjọ́ ìbí, ayé gbọ́ ọ̀run mọ̀, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n lọ síbẹ̀ bọ́n ṣe sọ fún wa. Wọ́n ní àwọn èèyàn jẹ, wọ́n tún dì lọlé, wọ́n dẹ̀ jẹ owó oṣù. Wọ́n ń parọ́ fáwọn olùkọ́ pé ẹ má bínú o, gbèsè ni o, àwọn èèyàn jẹ wá lówó ń ta ni o, kíní kan kíní kan o. Ṣé ẹ̀ ń rí báyìí irú ìyà tó ń jẹ àwọn olùkọ́? Àwọn olùkọ́ yìí dẹ̀ náà ń ṣe iṣẹ́ pẹ̀lú gbogbo agbára tó ń ní, tẹ́ ẹ̀ fi ń rówó tẹ́ ẹ̀ ń ná yẹn. Ìbẹ̀rù Ọlọ́run máa ṣe pàtàkì o. Mo ń bẹ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ adarí ilé ẹ̀kọ́ ní gbogbo ìpele wípé kẹ́ ẹ fi ìbẹ̀rù Ọlọ́run máa ṣiṣẹ́ yín o. Ẹ fi ìbẹ̀rù Ọlọ́run tòótọ́ ẹ fi máa ṣiṣẹ́ yín o, kẹ́ ẹ má bàa jẹ̀bi níkẹyìn.